Ah, wàhálà ńlá mà tún ń bọ̀. Gbogbo yín náà lẹ mọ̀ yìí pé ọmọ Ìyábọ̀ Òjó ó ti padà sọ, ó sì ti fi hàn síta gbangba gbangba pé òun àti ọkọ òun eyín Jumadi, pé Ọlọ́run ti ṣe oore ọmọ, pé láìpẹ́ láì jìnnà àwọn ọmọ Nàìjíríà wọn ò wá bá wọn yayọ̀ ọmọ. Ṣùgbọ́n kó tó di pa máa sọ nípa àǹtí Lizzy tún sọ, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yìn wò wá ní ẹ̀yin abiyamọ ayé, Ọlọ́run ọba kò ní fi àwọn ọmọ wa, kò ní fi pa wá lẹ́kún. Ẹ bá wa tẹ subscribe button sórí YouTube channel yìí. Ẹ ti mọ̀ bá ṣe máa ń ṣe, a máa ń fún yín jẹ lórí bó ṣe ń lọ ní ìkànnì Yorùbá, àwọn òṣèré Yorùbá wa náà ni. Ẹ jọ̀wọ́, ẹ bá wa tẹ subscribe button sórí YouTube channel wa yìí, ẹ jọ̀wọ́. Kí wàá ní Lizzy gangan, kí ló tún sọ? Tẹ́ ẹ bá gbàgbé, Ìyábọ̀ òun àti Lizzy, Ọlọ́run ọba nìkan ló mọ nǹkan tí wọ́n jọ dàpọ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ọmọ Ìyábọ̀ Òjó yìí Priscilla tó fi sí ìkànnì ayélujára pé Ọlọ́run ti ṣe oyún, àwọn ń retí ọmọ alálùbáríkà làǹtìlanti, ní Lizzy náà bọ́ sí ìkànnì ayélujára rẹ̀ eyín Instagram. Ó kọ́kọ́ fi fọ́nrán kan níbi tí Ìyábọ̀ Òjó tóun náà ti ń ṣépè ràbàǹdẹ̀ ràbàǹdẹ̀ fún ọmọ ẹnìkan. Ó wá níṣẹ́ ti rí o, èmi kàn mo bẹ̀rẹ̀ rẹ̀, Ìyábọ̀ náà ló bẹ̀rẹ̀ rẹ̀. Tí èèyàn ò bá wá fún mi, èmi náà wá fún un. Lizzy wá ní mo tún mẹ́yẹ bọ̀ lápò. Ẹ gbọ́, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ subscribe, gbọ́ kí lẹ rò pé Lizzy ó tún sọ lẹ́yìn eléyìí.